Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àfikún Ọlọ́run tó bí màmá. A ò fi bùgá sẹ́ni ìbọ̀dì rárá o. Bá a ṣe sọ jíjẹ múmu di lówó. A máa fi gbọ́ Ọlọ́run tó bí màmá. Aṣọ mò lóhùn ṣe dandan. Orí tàbá fi gbági, tàbá fi pọpẹ́. Orí ọ̀hún o, yóò bá fọ́. Ọpẹ́ ló yẹ ká máa dá o, àkàndé adé mi. Àyìndé mi aṣọ ọ̀kan mọ́ bọ́lá. Ẹlẹ́ni àtẹ́gà mi, ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Bàbá ìdúgbò mi, àdé aṣọ. Ó ti wáṣọ fún èyí o, wà á túnṣe ní ìsìn. Tó lọ́dọọdún tẹ́lẹ̀ yẹn là ń rówó. Lárí tí ẹ máa wọlé, bàbá láyé mi Sunday. Ọkọ̀ tí yálà yà wọn, sì tí yálà yà wọn. Aṣọ ó ti ṣọdún èyí o, wà á tún ṣe ní ìsìn. Tó lọ́dọọdún tẹ́lẹ̀ yẹn là ń rówó. Òun la máa ń ráwùsà o. La máa ń rọ́mọ lórí àtẹ. Bàbá tún ní lọ́dún tó bọ̀, ká tó jọ celebrate. Àbẹ́ aṣọ ẹ̀ máa wọlé. Gbogbo eléyìí tí a ń ṣe, àfi ń gbọ́ lọ́hún tóbi. Àwọn olùkà sẹ́yìn bọ́dì. Aṣọ jíjẹ múmu lọ́rùn pátá, àfi ń gbọ́ lọ́hún tóbi. Àbẹ́ aṣọ. Oníta bá fi gbági, tàbá fi gbọ́pẹ́. Oníyọ̀ yóò máa fọ́. Ọ̀pẹ́ ló yẹ kórí ẹ̀ kó máa dá. Ọ̀pọ̀ mọ́ bọ́lá mi, bàbá ṣàlẹ́mí kẹ́mi. Bàbá ẹnu jọ bí mi, bàbá bàbá, bàbá sì ré Olúwa, àlẹ́ aṣọ. Máa wọlé pẹpẹ kọ́kọ́ máa yẹnu. Ẹlẹ́ni àtẹ̀kọ́ o. Happy birthday. Many happy returns. Oh. Ìgbà ọdún ọdún kan ní. Aṣọ kẹfẹ́ bí mo pẹ́ ṣe pẹ́. Kẹ́mẹ́rì jọ́mi. Orí kú fọ́táyọ̀.
Ayé ewé yìí. Àdé aṣọ. Àdé aṣọ. Ẹlẹ́ni àtẹ̀kọ́. Bàbá aláyé ní adúpẹ́ dúpẹ́ o. Wọ́n lè kú akọ́dìdì. Ayé lè kú akọ́dìdì. Aláṣẹ ìlọsọ tẹ́lẹ̀ mi. Níbi táwa lẹ́lẹ́yẹlẹ́ tẹ́gbẹ́ lọ́gbọ́n ẹrú. Ilé iṣẹ́ abẹ́ aṣọ mi. Mo gbọ́ arúmọ̀ kan, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Wọ́n sọ pé aṣọ pé títa lè ṣe níbi táwa dágbé ṣeré lọ́wọ́lọ́wọ́. Ẹ wá kò sí ohun tó jọ bẹ́ẹ̀ torí Ọlọ́run ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Lẹ́yìn ibi táwa nínú ẹ̀rí o, Ọlọ́run ọba ó tún ti ṣe mí sí. Àlọ́pẹ́ ní Canada lórí abẹ́ abẹ́ aṣọ, abẹ́ aṣọ, abẹ́ aṣọ, abẹ́ aṣọ, abẹ́ aṣọ, abẹ́ aṣọ, abẹ́ aṣọ. Wọ́n ní adúpẹ́ dúpẹ́ o, àdìgbẹ́ máa ṣe. Wọ́n lè kú agbọ́dìde. Ẹ máa kú agbọ́dìde. Ìgbà ọdún ọdún kan náà ni. Ẹ ṣàṣọ ọ̀tá sílẹ̀. Ẹ kú agbọ́dìde. Ọkọ̀ kù tẹ́lẹ̀. Lọ́nà ní Joshua. Bàbá ọba ìlọrọ lẹ́kìtì, ẹkú dìde tí àgbẹ̀ àṣà. Ọkọ̀ kù délé. Ó máa kọ́kú, ó mọ̀ kọ̀ yá ẹ̀. Akọ̀kùn délé, jagun ọkọ̀ tọ́lá ń gbé. Ọkọ̀ létí yánu, yánu tó dọ́lọ́. Akọ̀kùn délé Joshua mi. Okùn náwó ọ̀sẹ̀ tó kọjá lọ. 11th of August 2023. Akọ̀kùn sílé iṣẹ́ ńlá lájọ Èkìtì. Okùn kìtàn ní aládé ní ìyẹn àti ní Paramount King. Àwa lájọ ṣeré. Máa wọlé àtúbọ̀ ránṣẹ́ wé. Akùnrin tàdé aṣọ. Ọ̀lẹ́ni àjẹ́gà. Èyí akọ́kọ́ lẹ́lẹ́ Joshua mi. Ọmọ bàbá akọ́lẹ̀ mi. Àkọ́kú, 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 àkọ́kú. Èèyàn ti jagun olú. Báńkọ́lé aláwọ̀. I can shout. Jagun olú alára mi. Ọkọ̀ lè ní ẹ̀sà mi. Ìmúlẹ̀ tí kábíyèsí. Kábíyèsí olójooru. Ọba tí ní pẹ́ẹ́lẹ́. Mùsùlùmí òní. Kú kalẹ̀. Àbẹ̀fẹ́ta òkìkí. Ọmọ tọ́lá fọmọjọ mi. Chairman Sọ́ọ̀bì wá sí àmánù. Sọ́ọ̀bì wá communication. Sọ́ọ̀bì wá òjẹ́rì. Aláṣẹ afẹ́fẹ́ bíjà. Aláṣẹ afẹ́fẹ́ bíjà. Fine boy ọ̀bẹ̀bẹ̀. À ń sọ ọ̀bẹ̀bẹ̀. Ìlú rẹ̀ pẹ̀lú nítorí. Ọmọ bá ṣe wá kú ká. Babaláyé nù wá. Aláṣẹ Istanbul. Istanbul hotel. Infinity director. Aṣọ̀kọ̀ àríyọ̀ ẹ̀ bá wọ̀ ẹ́ o. Infinity director mi. Ọmọ Olúwa ló ṣe. Ọkọ̀ tirẹ̀ ní aláṣọ. Àlàyé mi bàbá. Ọ̀rọ̀pọ̀tọ̀ bí ìyọ̀ká. Yọ̀kọ̀tọ̀ ní ikú àgbàlagbà o. Àgbà tí ó yọ ọkùn àwọn lóní. Infinity ẹ̀kú kálẹ̀. Ọmọ Olúwa bá ṣe.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.